Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 òun ni mò ń jẹ́. Ẹ ṣé. Ah, ọ̀rọ̀ yìí àbí mi, ó mà ti rúgbó, ó ti létí kẹgan ni. Wọ́n ní palliative ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Òótọ́ ni gbogbo wa gbọ́ pé President Tinubu, wọ́n sọ wípé wọ́n ti fún each governor, the 36 state governors ní Nàìjíríà, pé wọ́n ti fún each state governor ní 5 billion fún palliatives. Ok, ẹ jọ, ibi tí ọ̀rọ̀ yìí ò padà yé mi dé báyìí ni wípé ó dàbẹ̀ ni pé wọ́n ní lẹ́yìn 5 billion yẹn, ṣé kí wọ́n fi ra oúnjẹ fún àwọn èèyàn ni, àbí lẹ́yìn 5 billion tọ́nà fún each governor, each state, wọ́n ní federal government tún wá fún wọn ní grains, ó tún fún wọn ní rice, àbí nínú 5 billion yẹn, tó bá wá jẹ́ pé nínú 5 billion yẹn lẹ ti ra rice, grains àti gbogbo oúnjẹ tẹ wá ń pín, àwọn tí wá lẹ́tìkẹ́ gan ni. Ìwọ lọ́hùn, Yorùbá ronú níbo? Ibo ló ti gbọ́ Yorùbá ronú? Yorùbá ò ronú mọ́ mi láìpẹ́ ọ̀ má jẹ́ tún máa gbọ́ Yorùbá ronú lẹ́nu ẹ̀. Ibo ni Yorùbá ti ń ronú? Mo bí ẹni ìwọ tó jẹ́ Yorùbá Nation campaigner àtẹ̀mí àti ìwọ tó tiẹ̀ believe nínú Yorùbá Nation movement kan sọ tilẹ̀ tọlọ́run for once in your life. Ẹ jọ̀ọ́, ṣé àwọn Yorùbá Nation campaigner ṣàpariwo títí tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣé àdàbọ̀ ẹ̀, ṣé àpariwo ẹ̀ síta? Àìmọye nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀, tí àwọn kan mọ̀, tí kò ṣeé sọ lórí social media. The only thing tá a lè sọ náà ni wípé ẹ má dìbò. Àní ìbò tẹ́lọ̀ dì yẹn, babalá ìyá àfẹ̀jẹ̀ yẹn pa ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyá. Ẹ wá wo nǹkan tí ayé yín wá dì, ẹ wo nǹkan tí àwọn politicians sọ ayé yín dì ní Nigerians. Àtàgbà àtọmọdé, ẹ wá ṣalẹ̀ jẹ. Àwa wí tẹ wá ní Yorùbá ronú. Níbo? Inú èwo? Ṣé inú tó tẹ lọ, ìfún tó tẹ lọ lọ́rọ̀ àpòrònú? Yorùbá ti bódò lọ jàre. Wo la ti ń ronú? Inú wo là ń rò? Ọ̀tẹ̀ láláìkì mi tí bá tún gbọ́ lẹ́nu ẹ pé Yorùbá ronú, tó bá ti dárúkọ Yorùbá, máa fọ̀tẹ̀kún. Yorùbá ọ̀tẹ̀, Yorùbá ọ̀tẹ̀, Yorùbá ọ̀tẹ̀, Yorùbá ọ̀tẹ̀, Yorùbá ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ti jẹ ìfun àtẹ̀dọ̀ wa. Nínú ilé gan wá ṣọ̀tẹ̀, láàárín èèyàn méjì, ọ̀rẹ́ méjì Yorùbá wá ṣọ̀tẹ̀, ibi iṣẹ́ wá ṣọ̀tẹ̀, kò sí ibikíbi ọ̀tẹ̀ yìí ni ṣá. Nǹkan tí Yorùbá ọ̀pọ̀lọpọ̀, kò ṣe gbogbo wa o, very few la like ọ̀tẹ̀, ṣùgbọ́n àwọn tó like ọ̀tẹ̀ tó tán bá rí ọ̀tẹ̀ ṣe wọ́n á kú. Tó o bá wà nínú group, tó o bá ti rẹ́ anybody tí ò ń sọ̀rọ̀, tí ò ń wúkọ́, tí ò kì í fi message ránṣẹ́, tí ò ń ṣe kankan, tó kàn dákẹ́ síbẹ̀ bí olúndù, ẹ̀yọ́ dànù, ọlọ́tẹ̀ ní. Ìdí tí ò ṣe sọ̀rọ̀ ni wípé àwọn ohun tó ń gbé sílẹ̀ yìí tó kù tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ó ń gbé ohun yín lọ síbòmíì, kò sì fẹ́ kẹ́ ẹ gbé ohun. Ó rò pé nǹkan tóun ṣe ni gbogbo everybody yín ṣe. Ẹ̀yọ́ dànù, torí tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, ó lè lóun kúrú, ara òun ò dá, òun ò ní network bíi bad gan, ẹnu iṣẹ́ ni mo wà, mo sùn ní, mo ṣẹ̀ṣẹ̀ jí ní, mo ń lọ lójú oorun ní. Àwọn excuse wèrè iṣẹ́ tó fi máa máa béèrè excuse lọ́wọ́ ẹ̀, yọ wèrè dànù na by force. Ọ̀tẹ̀ ẹni kí ló ṣẹlẹ̀? Ok, máa fi hàn yín, ẹ máa rí fídíò yẹn náà nísìnyí, gbogbo wa lájọ máa wò ó. Fídíò tẹ fẹ́ wò yìí báyìí sìn, ẹ jẹ́ ẹ sọ ibi tó ti ṣẹlẹ̀ fún yín. Agúnbíadé Primary School ní Ṣómólú Local Government Area ní Lagos State. Ìwọ tó o bá wá láti Ṣómólú àbí tó ń gbé ní Lasgidi ní Lagos State, wàá ti mọ ibi tí mò ń sọ yìí, Agúnbíadé Primary School. Ó yá, kẹ wá wo fídíò, ẹ wá wo. Wọ́n ti ń pín palliative ní Ṣómólú, tí Ṣómólú lélẹ̀, Agúnbíadé Primary School náà ti ní pé kán lọ pín. Ṣé ti ráwọn èèyàn bẹ̀? Yes. Kí lẹ rò pé wọ́n lọ gbà? Palliative. Ó yá, ẹ máa wò. Ṣé ti rí wọn? Kì í ṣe motor park o, wọn ò lọ wọ mọ́tò ń bẹ̀ o, wọ́n lọ gba palliative rice. Rice ṣe bẹ́ẹ̀. Ẹ ti rí gbogbo wọn, ebi ti yí wọn nífun. Ẹ ti ẹ̀ dúró ná, ẹ̀yin Nàìjíríà politician, ẹ̀ lọ́rùn ẹ̀ ráyé wá àti yín bá yín. Ẹ jọ, bẹ́ẹ̀ ṣe ń wo àwọn èèyàn yìí báyìí, President Tinubu, gbogbo ẹ̀yin gómìnà, Senate President Akpabio ní token money nínú account fún holiday. Ẹ̀yin tẹ́ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ millions fún holiday láì ṣe nǹkan kan. Ẹ wá wọ nǹkan àwọn tẹ́lẹ̀ torí ẹ̀jẹ̀ senate tán fi yín síbẹ̀ tẹ́lẹ̀ lọ ṣiṣẹ́ fún. Ẹ wò wọ́n, wọ́n ṣàlẹ̀ jẹ. Àbẹ́yìn ò rí pé ilẹ̀ lẹ́ ń ṣàjẹ́ báyìí? Ilẹ̀ lẹ́ ń ṣàjẹ́. Àwọn èèyàn mi wá yálẹ̀ jẹ́, ó ga ó lẹ́tìkẹ́. Ó lọ dúró de palliative. Ṣé gbogbo 5 billion yín, ibi tó end sí náà lélẹ̀? Àríta àwọn ti Kwara náà, àwọn yẹn agolo ìyẹn ló kàn tí ìwọ́ sí jù. Ibi tí ìyàwó ajẹ wọn dé gan ní Nílọrin. Ojú gbà mí tì fún gbogbo yín tẹ́ wà nínú fídíò yìí, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà yín. Ìwọ náà tí ṣèbó ti rí fídíò yẹn, ìbò rí rice tó kan ṣé three community ẹ̀yọ́ wọ́n ní nǹkan tó yẹ ká dojú ẹ̀ délẹ̀ báyìí, ká máa dànù kan máa rí. Ẹ róbìnrin yẹn ni, ẹ rí bóyá rí náà mọ̀ṣán lórí ránṣanránṣan. Òun gbọ́, a máa gbà á ní, á gbà á ní, á pè ní, á pè ní. Ẹ ti rí ìyá ti mú ilé lára. Tẹ bá máa wo obìnrin tó sọ á pè ní, á pè ní, a máa gbà á nìyẹn. Ẹ rò pé ó ti darúgbó bẹ́ẹ̀ yẹn? Rárá, ìyá ló mú bẹ́ẹ̀. Àwọn tó yẹ kán bọ́ síta kán máa sunkún, tó yẹ kí gbogbo yín bọ́ síta kẹ́ bẹ̀rẹ̀ sí ní jà, kẹ́kẹ́ kógun mọ́ governor yín àti Akíntọ́lá, Múríkì Akíntọ́lá. Òun ló ń pariwo Muslim Muslim ticket fún yín títí títí tí tó yí yín lórí, tó ní Muslim ticket will be the best ever. Ẹ máa rí nǹkan tó máa bring out ojú yín, ẹ máa jẹun, ikùn yín á fàya. In fact, tẹ bá máa jí láàárọ̀ báyìí, ẹ ti bá oríṣiríṣi oúnjẹ, bale of money wọ́n á ti fi síbẹ̀, ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́, iṣẹ́ ẹ̀ rí, everything. Àbí wọn àbẹ́yìn, àbí wọn ò rí wọn lórí social media ni? Àtìgbà tí Muslim Muslim ticket báyìí tán ti wá débẹ̀, tán ti rí bọ́n ṣe fẹ́, ǹjẹ́ tún rí Múríkì Akíntọ́lá kó tún wúkọ́ pẹ̀lú gbogbo bí ìyà ṣe ń jẹ gbogbo yín? Ebi ti fẹ́ lù yín pa. Yóò bẹbí ò bá lù yín pa ní nílọrin náà. Ẹ wo orú rice tí gbogbo yín pẹ́ tẹ́ tẹ́ tó. Ẹ wo gbogbo yín, gbogbo yín, ìwọ̀nba yín gan tẹ̀ wá níbi rice tá à ń sọ yìí. Kí ni à ń wí? Ṣé tó bá pé rice yẹn kán tẹ̀ wá dà sómi kí wọ́n sè é, ẹjọ́ ìwọ̀nba ẹ̀yin tẹ̀ wá bẹ́ẹ̀, ṣó yó yín? Kán sè é papọ̀, ṣó yó yín? Kò lè yó yín láyé tí Jésù àfidé. Nǹkan tó wá tọ́ sí yín nínú Muslim Muslim ticket tẹ́ gbé kalẹ̀, tí Múríkì Akíntọ́lá tó ń fi yín powó, tó ń gba dollars, owó tí ẹ̀hún àti mọ́fìtì àtolúwo, gbogbo wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀, àtọba yín nílọrin, gbogbo wọn tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn aráàbù, wọ́n ń gba tiwọn in dollar. Nǹkan tó kan ayé yín ni. Kí ló dé tí Múríkì, tí mọ́fìtì, tí gbogbo wọn àbójú wọn, wọn ò ríran mọ́, wọn ò gbọ́, wọn ò rí fídíò yìí wà bí wọn ò lè bọ́ síta kí wọ́n kó fún àwọn politicians? Wọn ò ní lè ṣe. Ìwà wa máa sínwín tẹ̀lé wọn, wàá jẹ́ kó máa fi ọ̀rọ̀ religion kó máa fi bóbó ẹ̀. Àwọn mú èkó owó mọ́ ẹ lára, ìwọ ń sínwín lórí kíní, ò sínwín tẹ̀lé wọn. Ó gángan, Ọlọ́run bá ń gbọ́ ògọ̀. Múríkì Akíntọ́lá, ilé mélòó ló ti pín oúnjẹ ìyà látìgbà tí Muslim Muslim ticket ti gbá wọn Tinubu àti Shettima débẹ̀? School fees àwọn èèyàn mélòó ló ti san, Mufti, Olúwo, àwọn arúgbó àtàwọn ọmọ kéékèèké mélòó nígbà tí ọ̀rọ̀ wàhálà ti ṣẹlẹ̀? Toró orí adé ló fi campaign bíi ti Ọ̀ọ́ni brother yín lẹ fi campaign fún Muslim Muslim ticket, tẹ fi campaign fún Tinubu. Kò sí èdè tẹ́ ẹ̀ pè tán, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tán lórí orí àpèrè tẹ́ jókòó sílẹ̀ tí náà ṣan tẹ́ ẹ̀ náà wọ́n. Ok, ẹ ti wá gbé débẹ̀ nìyẹn, ẹ̀yin ló kọ́ ẹjẹ́ àfọwọ́ tí ẹjẹ́ àfọwọ́bọ̀, ẹjẹ́ àgbé débẹ̀, ẹjẹ́ àṣẹ gbogbo ẹ̀. Ó ti wá débẹ̀ sìn, ojú everybody ti wá já, gbogbo tó ń ká tó ń gbá láyé everybody, ojú everybody ti ṣe wow. Now here it is. Ṣó tán? Ǹjẹ́ rí gbogbo àwọn ọba tó campaign fún Muslim Muslim ticket, ǹjẹ́ rí wọn kí wọ́n bọ́ síta kó wá sọ̀rọ̀ gbá wọn lórí, kí wọ́n fi kọ́kọ́ sọ̀rọ̀, kọ́ sọ nǹkan tó yẹ kó sọ wípé òkè wọ́n wà pẹ̀lú yín o, you are together in this o, àbí ọ̀nà táwọn náà lè gbà níwọ̀nba títí wọn láti fi support àwọn ara àwọn tó balẹ̀ lórí? Torí àwa ara wa, individual wa la wa help ara wa, government ò support wa. The same government tí wọ́n pín millions fún holiday láì ṣe nǹkan kan, àwọn tó ṣe gbé síbẹ̀ ẹ̀yọ́, àwọn náà wá pín can of milk, rice, òun ni wọ́n wá kàn yín. Àwọn mélòó lẹ́rọ pé ó máa kàn nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Ṣé ti rí ibi tẹ́ ti bà yé ara yín jẹ́? Ọ̀tẹ̀ tẹ̀yìn rí. Mo kọrin títí, mo ní ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀, ọ̀tẹ̀ àtẹ̀yìn ṣọ́tẹ̀ ò tẹ̀yìn rí, ó tẹ̀yìn rí. See your life.
Ọmọ ẹlẹ́ran yín wá ń jẹ gúngún, ọmọ aláṣọ yín wá wà kísà. Ẹ ò wá mójútó ẹ̀ mọ́. Ìgbà tá à ń pariwo nínú Yorùbá Nation, ẹ lọ́lọ́tẹ̀ ni wá, ẹ ní ìkà ni wá. A rí lára àwọn bíi àwọn blogger lórí social media tí wọ́n ń gbógun tì wá. Ó pẹ́ títí, wọ́n lówó la fi ń pa. Kò sí nǹkan tí wọ́n sọ tán. Àwọn politicians tí wọ́n ò powó o. Àwọn tó ní Yorùbá Nation, wọ́n fi ń powó ni. Gbogbo bí wọ́n ṣe ń pín owó mọ́ra wọn lọ́wọ́ nínú gọ́ọ̀mẹ̀ntì Tinubu ń bẹ̀, àárí wọn kọ́ bọ́ síta o. Àbí wọ́n pín dọ́dọ̀ tí wọ́n ní? Rárá, orí social media làwọn tí wọ́n ti wọ́n. Believe them at your own peril. Àwọn tí wọ́n campaign fún ẹ̀tọ́ ṣoríṣiríṣi fún ẹ̀tọ́ sọ pé irọ́ náà pa, má dá Yorùbá Nation lóhùn. Oníkálukú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà gbowó fún nígbà náà. Iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe. Ẹ̀hẹ̀n, àwọn ẹlẹ́rọ pẹ́ ńlẹ̀ lóko pàpà ń padà ó lóun pajá. Mo sọ fún yín títí, ẹdìyẹ tó yàgbẹ́ sí ìsàsùn ni àti sùn ara ẹ̀ ló ń bàjẹ́. Ṣé báwọn ẹlẹ́rọ pẹ́ gbógun tì? Ṣé ẹ̀ ti wá rí pájì ara yín lẹ gbógun tì báyìí? Ta ló bá yín jìyà yìí? Àwọn tó campaign fún yín lórí social media, ẹ mélòó náà ti send owó sí yín tẹ́ ti fi jẹun? Wọ́n ti sanwó lé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa mú ẹbẹ. Ẹ jẹ́ tètè, èyí tẹ́ wà ní lásìgídì, ẹ jẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ẹrù yín mọ́, àtọkọ àtaya àtọmọ yín. Ẹ padà sí village yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá tún wá dé village yín náà o, kì í ṣe pé ó rọrùn fáwọn orí tàwọn náà o. Wàá wá lọ oko tó lóòfẹ́ ròyìn wá, ó jẹ́ tètè lọ máa múṣẹ́ oko lọ́kùnkúndùn, torí ohun tó ń bọ̀ fún yín ní Nàìjíríà, Ọlọ́run má jẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹra yín ìgbà tí ò bá ti sóúnjẹ mọ́, torí mi ìrírú ogun tó le tó báyìí. Apariwo pariwo, ẹ jẹ́ ká dìde, ká ṣe kínní once and for all. Irọ́ ni, ẹ jẹ́ kó lọ bẹ̀, tó bá lọ bẹ̀, òun ló máa túnṣe, mẹ̀sáyà wa ni. Ṣé Tinubu dẹ̀ ti bá yín túnṣe? Ṣé yí jàre brother mi wá bí ọ̀rọ̀ tètè yé wọn tí ẹ jàre brother mi, wàá bá mi pass message sí ọ̀dọ̀ Mrs. Ṣadé Tinubu Òjó, ìyẹn big sister ẹ, bá mi pass ẹ̀ sí wọn, àwọn madam, àwọn ọmọ mi Tinubu Òjó. Ṣé èyí tí bàbá Tinubu ṣe, ṣó make sense lójú tiẹ̀? Ṣó make sense? Ṣé nǹkan mi lè sọ pé nǹkan tó promise, torí wọn ò promise máa yẹn smart. Ṣó promise yín? Ẹnu ara yín lẹ fi ń promise ara yín. Ọ̀ọ́bì ẹ̀ rí bí ti dì í mú. Ó tán yín àbí òtọ́ o? Ọ̀tẹ̀ bá ti yín jẹ́, ó tán àbí òtán o? Ẹ sí, ṣé o ti rí báyìí? Ó rí para tiẹ̀ náà balẹ̀ wá, gbogbo tó gbá lára ẹ ó wálẹ̀ wọ̀, ojú tiẹ̀ gan ó wá ríran kedere wù, ẹsẹ̀ tiẹ̀ náà wá mì, ó mì jólójóló, ó mì jólójóló. Wọ́n ti kójúlẹ̀ fún ẹ, kò sí kankan fún ẹ mọ́. Gbogbo àwọn tó promise nínú Yorùwùdù báyìí pé tó bá campaign fún yín, wọ́n mú mọ́ra, wọn lè wúkọ́ síta báyìí pé gbogbo nǹkan tó promise wọn, MC, wọ́n ní kó wá fulfill promise ẹ, kọ́ máa fulfill your pledge. Wọ́n ló promise wọn, wọn ọ̀rẹ́ jẹ́ wọn ọ̀rọ̀ mi ra. Ó tán àbí òtọ́ o? Àbí kí ni mo tiẹ̀ sọ? Ṣé mo parọ́ ni? Palliative yín òun lẹ̀ ń gbà yẹn, rice cup kan, cup of rice, one cup of rice for one household, each household, one cup of rice for each household. Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe ń gbà á tẹ́ ṣe rí wọn tọ́tò síbẹ̀ yẹn, kì í ṣe pé bọ́n ṣe ń gbà á yẹn náà ni tó bá ti gbà á ní àná lẹ̀ ń wò yẹn o, àná Saturday l'Agúnbíadé ní Ṣómólú. Kì í ṣe pé bọ́n ṣe gbà á yẹn náà wọ́n á tún lọ gbà ní next Saturday, àbá máa gbà every Saturday once ni o. Ebi apayín kú. Ẹgbẹ́ ọkọ̀ tí Sanusi Lamido, ó yá, gbóhùn sókè jàre.
And like I said in Abuja, I have my record of service. My father has his record of service. My grandfather has a record of service. We cannot be intimidated by somebody because you're president or you're a governor, and we cannot tell you that you're wrong. We've chosen different paths. And I said yesterday, and I'll say it again, if I'd gone into politics, at least given the people that have succeeded in becoming president in Nigeria, I could have been president. Or I could be governor. So that I choose not to go into politics does not make me a subordinate human being. And this is what we all have to learn as Nigerians. We take too much rubbish. And we're all too afraid, too much in our comfort zones.
And by the time these guys finish with us, our children will not have a nation. And this is the real challenge that we face. How do we stand up? How do we retrieve our nation? How do we go back to that vision that we had? How do we give our children the opportunities that we have had? And even better. And this is the question that each of us must take with us. And the only way to do it is, if you're not in politics, you must hold those in politics to account. It's not a comfortable situation to be in, but believe me, I would rather, I wear, you know, when people are incompetent and they don't like you, you wear their dislike as a badge of honor. You can't be comfortable, you can't be normal in a dysfunctional environment. So we must get outside our comfort zone, and that is the only way we'll change this country. And for the young people, do not fear. This is your country, this is your future. Take hold of it, work for it, build it. Don't let anyone tell you to run away because you have a degree. Go to England, go to America, go to France. This is your country. You're coming back here. So let's work to build one for you, and you help us build this country for you. Thank you very much.
Being a president or being it a governor or any one of them, ẹ má jẹ́ kí wọ́n kó yín láyà jẹ. Ìkóláyà jẹ wọn tó kó yín láyà jẹ òun ló sọ yín tẹ̀ ń ṣalẹ̀ jẹ, torí tí ẹ bá mọ̀, ẹ máa wo fídíò yẹn lọ alẹ́, ẹ ti ń ṣalẹ̀ jẹ. Ìgbà tá a ní kẹjẹ ká bọ́ síta ká do the needful tí Ìgbòho ń pariwo ní kíkankíkan, ẹ̀yin Yorùbá ẹ ò ronú, àpòrònú yín bódò lọ, ẹ ṣẹ̀ṣẹ̀ wá pariwo Yorùbá ronú. Níbo? Ó ti léètì, omi ti gbé ìrònú wa lọ. Ẹ mú ìkanra mọ́ Múríkì Akíntọ́lá, torí ó ṣáà ń fẹ́ gbogbo nǹkan títí ẹ̀, torí iṣẹ́ tó owó dọ́là tó ń gbà, àmúríkì àkó gbogbo wọn àtolúwo, owó tó ń gbà lábẹ́ ìjọba Aráàbù yẹn, ẹ yo wọ́n ṣàní láti ṣiṣẹ́ kan lè sọ wípé wọ́n ṣiṣẹ́ owó tí wọ́n gbà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní brainwash yín. Ó múra kankankankan. Ẹ bèrè lọ́wọ́ Múríkì Akíntọ́lá, kí ló dé láti ìgbà tí wàhálà ti ṣẹlẹ̀ Nàìjíríà sìn, tí Tinubu ti di wà lórí ipò, kí ló dé tí ò pariwo síta ipe ìyà yìí pọ̀ fún yín, tó ṣe jẹ́ pé ìjà ẹ̀sìn ló gbé kalẹ̀ kẹ́ má lè lọ ronú lọ bẹ́ẹ̀? Kò fẹ́ ká ẹ ronú lọ bẹ́ẹ̀. Má rò wípé gbogbo ohun tí Múríkì, gbogbo ìjà ẹ̀sìn tó ṣẹlẹ̀ nílọrin, Múríkì Akíntọ́lá ó yé o, Olúwo ó yé, Mọ́fìtì ó yé, torí wọ́n mọ nǹkan tó ti dá lára. Wọ́n ń divert attention yín, wọ́n mọ̀ọ́mọ̀ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní, wọ́n mọ̀ọ́mọ̀ ní kẹ́ má lè ronú, kẹ́ má lè iye yín má lè ṣí, kẹ́ má lè sọ̀rọ̀ gbá gọ́fìmẹ̀ntì létí, torí pé àwọn wà bẹ́ẹ̀. Ìwọ tó ò bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, má kàn máa tirẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Fi ara burúkú balẹ̀, kò sẹ́ni kò sí ebi ń pa ẹ́, ò ń jàjẹ́ ẹ̀sìn. Ẹ rí wọn bó ṣe fọ́ sórí social media ní iṣẹ́ ọwọ́ àwọn Múríkì ni wọ́n ra fóònù lé wọn lọ́wọ́, wọ́n ní kí wọ́n lọ máa jà lórí social media. Wọn ò wá preach ọ̀rọ̀ ẹ̀sìn. Ìwọ ṣègbè orí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, àwọn àáfà tó ń jà àti ṣéèkì gbogbo wọn bẹ́ẹ̀, ṣé wọn ò disgrace as a Muslim? If you are a true Muslim person, jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tí àwọn àáfàá, àwọn olúwo, Múríkì, mọ́fìtì, gbogbo wọn tí wọ́n ń dá lára, òkúta ìjà bí òkúta wàhálà, whatever tó bá pè rẹ̀, gbogbo wọn yẹn, as a Muslim person, bó ṣe ń rí yẹn, ṣojú òtí ẹ, ṣé kò wà disgusted? Ṣé kò rí ẹ lára? Iṣẹ́ owó wọn náà ń ṣe. Orí tó ra fóònù fún wọn, wọ́n ní kó wá máa jà. Wọn ò ní kó wá preach ọ̀rọ̀ ẹ̀sìn, wọn ò ní kó wá preach love, peace àti many many good things. Wọ́n ní kó wá máa jà lórí social media, kó máa dorí social media rú. Má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. Kì í ṣe torí ọ̀rọ̀ ẹ̀sìn nìkan, kì í ṣe torí owó nìkan tí wọ́n gbà wọ́n Yorùbá, torí Yorùbá Nation wà lára nǹkan tó ṣe é ṣe kìíní. Wọ́n wá gbogbo nǹkan tó máa dá sílẹ̀ tó fi ní sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ìwọ tó bá wá ń gbọ́ mi, tó bá lọ listen sí wọn, ayé ara ẹ̀ náà ń jó mọ́lẹ̀. Àwọn make owó ṣọ́ra, àwọn tó gbé fóònù fún sí lọ́wọ́ jẹ́ wọn máa ṣorí burúkú gbà. Tó bá pẹ́, táwọn èèyàn bá ti dá sí wọn mọ́, wọn á padà kó gbá wọlé, á padà sún wọn, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò yé wọn. Wọ́n ti tọwọ́ bọ brain wọn. Ibi tán bá ti tú wọn sí, ibẹ̀ náà ń lọ. Kò yé wọn, wọn ọ̀dá nínú rò. Torí Yorùbá Nation, Múríkì Akíntọ́lá fẹ́ para ẹ̀ kú. Torí Ìgbòho, Mọ́fítì àtolúwo fẹ́ para ẹ̀ kú. Ìkanra Yorùbá Nation, torí kọ́ má bàa sọ wípé kọ́ tún máa gbé Yorùbá Nation, kọ́ máa sọ̀rọ̀ Yorùbá Nation. Ó ní gbogbo wàhálà tẹ́rí tán ṣe yẹn. Ìwọ tó bá mọ̀, ó jẹ́ fi wọ́n sílẹ̀, jẹ́ face reality. Ebi ń pa ẹ́, ìfún ẹ tẹ lọ. Jẹ́ face reality, kó forget about all these people.
A wí fún yín, ẹlẹ́ẹ̀gbọ́, ẹlẹ́ẹ̀gbà tí yín bá yín o. Ẹ wo bí bébí ṣe pa yín, ẹ wo nǹkan tí àwọn politicians sọ ayé yín dì. Wọ́n wá sọ yín dẹni tó ń ṣalẹ̀ jẹ, torí ẹ̀ tí ìrìpẹ́ ti ń ṣalẹ̀ jẹ báyìí. Ṣé o lè gbé life tó wù ẹ́? How many ẹ̀yin Nigerians tẹ wà lé lẹ lè gbèrú life tó wù yín gangan, lẹ ń jẹ oúnjẹ tó wù yín? Kí ẹ ṣáà ti jẹun, ebi pa yín, kébi má pa yín mọ́, kíkùn yín kún olóúnjẹ tẹ̀ ń jẹ. Ẹ ní life, ẹ lánàá, ẹ lónìí, ẹ lọ́la. Wọ́n ti gba ayé yín, wọ́n ti useless ayé yín pátápátá. Àwọn politicians ti gba ayé lọ́wọ́ yín, wọ́n ti bà nǹkan jẹ́. Ẹ kàn wà láyé ṣá. Àwa ní kẹjẹ ká jáde. Ah, wọ́n á pa wá. Ṣé ẹ tí kú ni? Ṣé ṣì wà lára ayé ni? Ṣé wọ́n sọ pé bẹ́yìn ṣe ń gbé Nàìjíríà náà ṣe ń gbé ní gbogbo orílẹ̀-èdè láàyè? Torí pé ò jáde ló ṣe rò wípé ayé lẹ̀ live ń bẹ̀ yẹn. Ẹ ti kú sáyé. Èpè kọ́, má fi kanra mọ́ mi. Àwọn politicians tẹ̀ ń jà fún, wọ́n tẹ pa yẹn lápasáyé. Ìyẹn ló dẹ̀ burú jù. Kéèyàn kúkú kú gan, kó mọ̀ pé òun tẹ lọ, òun ò sí mọ́, ó better ju pé kán pa ẹ́ kó máa live, ṣùgbọ́n kí ìyà burúkú kó máa jẹ́ ẹ́. Exactly, wọ́n tẹ pa yẹn lápasáyé, ẹ̀ ní life. Look at you, fake life lẹ́kọ̀ọ́dẹ̀ live lórí social media. Èèyàn mélòó ló rówó sọ̀bù gàrí rice? Ìbọn tí ẹ bàbá tẹ̀ ti sọ fún yín pé kán kó yín lọ Sambisa, wọ́n lè máa jẹ pákí gàrí ẹ̀wà. Ẹ lè rẹwà jẹ, olówó ló ń jẹ wà pákí, epo ẹ̀gẹ́, cassava peel ẹ lè máa jẹ. Ṣe rágbàdo jẹ ni? Olówó ló ń jẹ àgbàdo. Ẹ fẹ́ ńlá. Síbẹ̀síbẹ̀, mi tí ò ní nǹkan méjì, nǹkan méjì tí mo tún ìfẹ́ sọ fún yín. Yorùbá Nation náà ṣètò náà bẹ́ẹ̀ ni, because that is the solution. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín kò tí ì yé yín, gbogbo tó ń ṣẹlẹ̀ ò tí ì yé yín. Ẹ̀kọ́ náà lẹ́kọ̀ọ́ máa gbọ́gba gbogbo nǹkan táwọn rùn lẹ̀ akúkú tán. Bàbá Tinubu, ẹ ṣe jàre. Ẹ wọ́n fẹ́ wọ́n mọ̀ yín lọ́sàn-án kó tó gbé náwó yín lóru. Àbẹ́yìn náà kọ́ náà ni. Bàbá Tinubu, continue. Ṣèyí, ẹ continue. Màmá Rẹ̀mí Tinubu àti màmá Fọláṣadé, ẹ continue. Kí ló wí? Mo sọ o. Ṣé mo wíire àbí mi wíire? Ọlọ́run, mo wíire. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ẹ ṣé.